Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابه ومن تبع على منهجه إلى يوم الجزاء. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ká máa bẹ láyé, ká sì máa bẹ láyé, tó wá ṣe wá ní mùsùlùmí, kò ṣe wá ní kèfèrí. Ọba náà ni a dá ọpẹ́ fún. A sì kíra wa, gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí, tí Ọlọ́run tó ní kí oṣù Ramadan yìí kó tún sojú ẹ̀mí wa. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ Ramadan, Ọlọ́run ó jẹ́ ká parí ẹ̀ láyọ̀. Àlùbáríkà ọlá nàbí wa Muhammad. Ramadan tọdún ní, Ọlọ́run ò ní fi ṣòpin fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ó wọlá inú oṣù tá a wà yìí, àrùn tí ń bẹ níta yìí, Ọlọ́run ó bá wa kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ní kíákíá. Àlùbáríkà ọlá Al-Qur'an. Gbogbo àwọn tó ti ní, Ọlọ́run ó bá ní ṣèwòsàn fún wọn. Àwọn tí ò tí kan, Ọlọ́run ò ní jẹ́ ọkàn wá. Àlùbáríkà ọlá Al-Qur'an, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run. Eléyìí tí a máa fi bára wa sọ̀rọ̀ láì ní gba àkókò náà ni lórí kí ni ẹ̀tọ́ ọkọ sí ìyàwó. Gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí tá à ń fẹ́ra wa, kí ni ojúṣe wa tó yẹ ká ṣe lórí àwọn ìyàwó wa? Oríṣiríṣi question ní àwọn èèyàn máa béèrè lọ́wọ́ àwọn àlùfáà nínú Ramadana yìí. Sóbìnrin tí ó bá ní yìgì lórí, só lè dáná sàárì? Sóbìnrin tí ó bá ní yìgì lórí, só lè ṣe kinní kan nínú Islam? Kí là ń pè ní yìgì? Ọ̀tọ̀ ní kéèyàn fẹ́yàwó, ọ̀tọ̀ ní ládàá sàárì, ọ̀tọ̀ ní ládàá ìfẹ́yàwó, ọ̀tọ̀ ní ìyá ṣìnà. Ọkùnrin gbọ́dọ̀ mọ ojúṣe ẹ̀ lórí ìyàwó ẹ̀ síwájú kí wọ́n tó fẹ́ra wọn. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani Karim, bada auzu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim. Ọlọ́run ní gbogbo àwọn ọkùnrin, arrijalu qawwamuna ala nisai bima fadalallahu ba'dahum ala ba'din wa bima anfaqu min amwalihim fasalahatun qanitatun hafizatun lil ghaibi bima hafisallahu wallati takhafuna nususahunna fa'izuhunna wahajuruhunna fil madaji wadribuhunna fa in ata'nakum fala tabghu alayhinna sabila inna Allaha kana aliyan kabiran. Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin la láṣẹ lórí ìyàwó yín. Ṣùgbọ́n báwo kọkùnrin ó tó lè já láṣẹ lórí ìyàwó rẹ̀, nígbà tí ọkùnrin ti fẹ́ fẹ́yàwó, òun náà ni ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ara rẹ̀. Ẹni tí ó fẹ́yàwó tó dáa, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an láàyè kan wípé oníṣìná lọ́kùnrin iná ní kó fẹ́ oníṣìná lóbìnrin, pòkíì lọ́kùnrin iná kó fẹ́ pòkíì lóbìnrin. Ṣùgbọ́n gbogbo wa láyé lóde lónìí, àwò akànfẹ́yàwó ni, gbogbo bí a bá ti ríra wa ká máa fẹ́ra wa náà ni. Wọ́n sì ní egbò yóò máa tọ ìran. Gbogbo ẹni tí ó fẹ́yàwó rẹ̀, ó kọ́kọ́ gbọ́dọ̀ wo ìdílé tó ti fẹ́ fẹ́yàwó, báwo ni wọ́n ti rí nínú ìdílé náà, báwo nìran wọ́n ti rí. Ṣùgbọ́n àwọn ọmọ ìsìn àwò yẹn mọ́, àkànṣe àríra wa, à ń fẹ́ra wa ni. Gbogbo ẹni tó bá fẹ́ rú ìyàwó bẹ́ẹ̀ yóò padà kábàámọ̀ lọ́jọ́ iwájú. Alákọ̀ọ́kọ́, kéèyàn ó tó fẹ́yàwó, ìyàwó téèyàn fẹ́ fẹ́, kó tó di wípé ìbéèrè, ǹjẹ́ ìyàwó lè dáná fún mi nínú àwẹ̀, ǹjẹ́ kò lè dáná fún mi nínú àwẹ̀? Wọ́n ní tá a bá fẹ́ fẹ́yàwó, a gbọ́dọ̀ kọ́kọ́ rí nǹkan mẹ́rin náà. Tá a bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin, òun ni èèyàn ṣẹ̀ṣẹ̀ tó lẹ́tọ̀ọ́ pé mo ti so yìgì. Kí ni nǹkan àkọ́kọ́ tí wọ́n ní ká kọ́kọ́ rí? Òun náà ni kọ́kùnrin ó rí obìnrin pé obìnrin yìí ó wù mí, mo fẹ́ fẹ́. Kí wọ ọkùnrin náà ó sì wú obìnrin wípé á ọkùnrin náà wù mí, mo fẹ́ fẹ́ mi. Kì í ṣe pé kéèyàn ó kàn di obìnrin ní pàǹpá pé mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́, sì gbé ó sì gbé sínú ilé. Gbogbo ẹni ó bá ṣe bẹ́ẹ̀ yóò padà kábàámọ̀ bú lórí ẹ̀ náà ni. Lẹ́yìn wípé àwọn méjèèjì jọ conclude láàrin ara wọn pé wọ́n jọ ríra wọn, wọ́n jọ wúra wọn. Ẹlẹ́ẹ̀kejì náà ni wàlíyùlá amúrì, bàbá ìyàwó kó fọwọ́ sí ìyàwó téèyàn fẹ́ fẹ́ pé lágbájá ó fẹ́ fẹ́ ọmọ mi, tọ́ èmi náà yọ̀ǹda fún ọ. Nílẹ̀ Yorùbá lè ní a kì í sábà ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìyá ọwọ́ ìyálà àti máa ń fẹ́yàwó léyìí tí Islam ò sì faramọ́. Bọ́ bá jọmọ ọdún kan ló bá kù lágbàá lé lọ́kùnrin, ọwọ́ rẹ̀ náà lèyàn ó ti fẹ́yàwó, òun ní ó yọ̀ǹda, òun ní wàlíyùlá amúrì. Ọwọ́ bàbá ìyàwó lèyàn ti fẹ́yàwó. Tí bàbá bá yọ̀ǹda pé mo ti yọ̀ǹda ọmọ mi fún ọ, lẹ́yìn ìgbà náà òun náà ni àṣà ìdéyìí ẹlẹ́rìí méjì.
Tá a bá ti rí ẹlẹ́rìí táwọn méjèèjì sì jólódodo, tí wọ́n jólùbẹ̀rù Ọlọ́run, tí wọ́n jọ́kùnrin. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, òun náà ní sàdáàkì tọkùnrin ń fún ìyàwó ẹ̀. Kọkùnrin ó tó lè jẹ́ aláṣẹ, a gbọ́dọ̀ rí nǹkan mẹ́rẹ̀ẹ̀rin. Ibi sàdáàkì yìí náà, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn ti kùnà. Tá a bá béèrè lọ́wọ́ ọkùnrin, so fẹ́yàwó rẹ, ó fún sàdáàkì, alóhùn fẹ́ ní sùlọ́kà ni. Èwo ni ní sùlọ́kà? So fún ìyàwó rẹ̀ ń sàdáàkì. Àìmọye ẹni tó ṣègbéyàwó lẹ́nìí tí ò fún ìyàwó rẹ̀ ń sàdáàkì, tí ó sì máa sọ pé fẹ́yàwó ní sùlọ́kà. Gbogbo orú ìyàwó bẹ́ẹ̀ á máa kà sípò pé wọ́n ń ṣe sìná ni. Sàdáàkì àárín ọkọ àti ìyàwó ló wà. Ọkọ ní ó pè ìyàwó ẹ̀, ìwọ ìyàwó mi, kí ló wù ọ́ tó fẹ́ gbà lọ́wọ́ mi torí mo fẹ́ máa jọ́kọ rẹ̀ gẹ́gẹ́ bí sàdáàkì? Ìyàwó ní ọ̀sán tó bá wù ú fọ́kọ rẹ̀, bọ́ bá ṣe rí pé ọkọ òun lágbára tó, ọkọ òun lágbára mọ́ náà ni ó ṣe béèrè ní tó bá wù ú lọ́kọ rẹ̀. Bọ́kọ rẹ̀ ò bá wá ní lásìkò yẹn, Islam faramọ́ kó ṣàdéhùn fún pé n tó béèrè yìí tí ì ní, ṣùgbọ́n gbogbo ìgbàkigbà tí ń bá ní ìyín fún ọ. Tó bá ti tẹ́yàwó lọ́rùn, wọ́n ti fúnra wọn ń sàdáàkì. Tá a bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin, igi ti so. Lẹ́yìn ìgbà náà, èyí tó ṣẹlẹ̀ karùn-ún náà ni kí á rí àwọn èèyàn kan ṣe útúbà kan, àwọn èèyàn péjọ. Ṣùgbọ́n mẹ́rẹ̀ẹ̀rin tàkọ́kọ́ yìí, òun náà ló jẹ́ dandan. Tá a bá ti rélé yìí, igi ti so. Tẹ́lẹ̀ ìbá wa ti wọlé, tíyàwó ti dọ́dọ̀ wa náà wá ní ọkùnrin ti jáláṣẹ lórí ìyàwó ẹ̀. Kí ló fi ń jáláṣẹ? Alákọ̀ọ́kọ́, òun náà ni oúnjẹ tóbìnrin ó máa jẹ nínú ilé iná ná obìnrin. Obìnrin ó jẹun ní ọkọ láláṣẹ rẹ̀, ó gbọ́dọ̀ máa fún ìyàwó ẹ̀. Obìnrin ó wọṣọ ní ọkọ láláṣẹ rẹ̀, ó gbọ́dọ̀ fún ìyàwó ẹ̀. Obìnrin fẹ́ náwó ní ọkọ láláṣẹ rẹ̀, ó gbọ́dọ̀ máa fún un. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá lè ní àti ní gbogbo ayé general, ó ti ń di wípé tọkọ bá fi ₦20 lẹ̀, kíyàwó náà fi ₦10 lẹ̀. Tọkọ bá fowó ọbẹ̀ lẹ̀, kíyàwó ra gàárì sí léyìí tí Islam ò fara mọ́, tọ́lọ́run gan ò sì fọwọ́ sí. Lọ́lọ́run fi sọ pé àrìjálù qawwamuna ala nisai, ọkọ ni aláṣẹ lórí obìnrin, bima faddalallahu ba'dahum ala ba'din wa bima anfaqu min amwalihim. Gbogbo tóbìnrin ó nídìí pátá láyé, ọkọ rẹ̀ gbọ́dọ̀ lè provide ẹ̀ fún. Ìyẹn ni tí ọkùnrin ò bá tí ì tó fẹ́yàwó, kó má tí ì fẹ́. Ọkùnrin ò lé tí ó fìyàwó sí, kò gbọ́dọ̀ fẹ́yàwó. Ọkùnrin ò ní oúnjẹ tí ó fún yàwó, kò gbọ́dọ̀ fẹ́yàwó. Ọkùnrin ò lówó tí ó fi máa raṣọ fún yàwó tí yàwó máa wọ̀, kò gbọ́dọ̀ fẹ́yàwó. Tó bá fẹ́yàwó ńgbà náà, haramu ni. Torí ńgbà míì, ìyàwó fífẹ́ yóò máa jẹ́ haram fọkùnrin. Ìyàwó fífẹ́ yóò máa jẹ́ tó bá wù mí, mustahaba, tó bá wù mí mo lè fẹ́, mo lè má fẹ́. Nígbà míì, ìyàwó sì máa jẹ́ wàjíbà fọkùnrin tó yẹ pé kò gbọ́dọ̀ má fẹ́. Ìgbà wo ni ìyàwó fífẹ́ yóò máa jẹ́ ọ̀ranyàn fọkùnrin? Òun náà ní isa kana rajulun qadiran ala zawaj wala yamliku nafsahu ala zina. Ọkùnrin ó ti kápá láti fẹ́yàwó, ó ti nílé tí ó fìyàwó sí, ó ti lóúnjẹ tí ó máa fún un, kò wá kápá ẹ̀mí ara rẹ̀ láti pé kó má ṣe ṣìnà. Tọkùnrin ó bá fẹ́yàwó ńgbà náà, yóò jìyà Ọlọ́run. Ìgbà wo ló jẹ́ pé tó bá wù mí mo lè fẹ́, mo lè má fẹ́? Nígbà tọkùnrin ti kápá láti fẹ́yàwó, sùn nǹkan kan, nǹkan yẹn ò tí ì bọ́ sí pé tí nǹkan yẹn ò bá tí ì bọ́ sí, mi ì ní fẹ́yàwó. Ó wá kápá ẹ̀mí ara rẹ̀, kò ṣe ṣìnà, kò wo obìnrin olóbìnrin ń ta, gbogbo tí jẹ̀ràn ṣìnà kò ṣe. Tó bá wù ńgbà náà, ó lè má fẹ́yàwó. Ìgbà wo nìyàwó fífẹ́ yóò máa jẹ́ èèwọ̀ fún ọkùnrin? Nígbà tí ọkùnrin ò nílé tí ó fìyàwó sí, kò lóúnjẹ tí ó fún ìyàwó, kò ní làákàyè tó fẹ́ fi darí ìyàwó, ó wá lóun fẹ́ lọ fẹ́yàwó ńgbà náà pé tóun bá fẹ́yàwó, àwọn bàbá àwọn ni ó máa bá ń bọ òun lóbi tóun fẹ́ gbéyàwó tì lọ́rùn. Tọkùnrin bá fẹ́yàwó ńgbà náà, haramu ni, kò gbọ́dọ̀ fẹ́, yóò jìyà Ọlọ́run lórí ẹ̀. Kì í ṣe wípé tèmi bá ti gbọ́ eléyìí, kíyàwó náà ó gbọ́ eléyìí. Ọlọ́run fún wa láṣẹ lórí ìyàwó wa, lórí gbogbo responsibility àtọmọ tá a bá bí, a gbọ́dọ̀ pay gbogbo responsibility wa lórí ẹ̀. Gbogbo ọkùnrin tó bá fẹ́yàwó láyé tí ò wá sojúṣe ẹ̀ lórí obìnrin, tóbìnrin yẹn fi wá lọ ṣe nǹkan tí ò dáa níta, Ọlọ́run ó jẹ níyà rẹ̀. Wọ́n ní nǹkan mẹ́rin kò ṣeé jobìnrin yà nílé ayé, kọ́lọ́run má jẹ wá ń yà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Alákọ̀ọ́kọ́, owó tóbìnrin ọmọ ná, ká má jẹ́ ó jẹ wọ́n yà, tá a bá fẹ́ kọ́lọ́run ó jẹ wọ́n yà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Aṣọ tóbìnrin ọmọ wọ̀, ká má jẹ́ ó jẹ wọ́n yà, tí a bá fẹ́ kọ́lọ́run ó jẹ wọ́n yà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Àmọ̀ràn ní gbogbo ìgbà, kéèyàn máa pèyàwó ẹ̀, kó máa bá dámọ̀ràn, kẹjọ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ọkàn yín, kẹjọ sọ lọ́tún, kẹjọ sọ lọ́sì, kéèyàn máa fi jobìnrin yà. Téèyàn bá fi jobìnrin yà, Ọlọ́run lè jẹ̀yàn níyà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, oorun Kéèyàn ó má fi jẹ obìnrin níyà. Téèyàn bá fi jẹ obìnrin níyà, Ọlọ́run lè jẹ̀yàn yà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ alikiyama. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ní ẹ̀tọ́ obìnrin tá a gbọ́dọ̀ fún wọn. Ọlọ́run ló mọ iye aṣọ tẹ́lòmíì nínú ilé, ìyàwó rẹ̀ ò sí láṣọ múròde kan. Tán bá wá ń wí alẹ́ mi lọ́kọ lágbájá, òun lọ́kọ lágbájá. Gbogbo kinní yìí, Ọlọ́run fẹ́ ká kápá láti ṣe ẹ̀tọ́ lórí àwọn ìyàwó wa. Ọlọ́run fi sọ fún wa láàyè mí nínú Al-Qur'ani pé fáńkì ú má tọ́ba lakum minan nisa'i, ẹ fẹ́ yìí tó bá wù yín nínú obìnrin lópin ìgbà tẹ́ bá ti kápá láti fẹ́. Ọlọ́run ní mọ́tìnà, ẹ fẹ́ méjì, àbí kẹ́ ẹ fẹ́ mẹ́ta, àbí kẹ́ ẹ fẹ́ mẹ́rin. Ṣùgbọ́n léyìí àwọn obìnrin náà kì í fẹ́ gbọ́ pé ẹ fẹ́ yàwó méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin. Ọba tó sì sọ, ó ní èròǹgbà Ọlọ́run lórí ẹ̀ tó fi sọ. Ṣùgbọ́n àwọn ẹ̀dá a kì í fẹ́ gbọ́. N tá a máa sọ náà ni pé a lè ṣe déédéé, a lè ṣe dọ́gbandọ́gba. Téèyàn bá ti mọ̀ pé òun ní kápá láti ṣe, láti fẹ́, èyí tó fi máa wá ṣe ṣìnà káàkiri kókó fífẹ́, torí gbogbo ọkùnrin tí máa ń ṣe ṣìnà yóò jìyà tó bá dijọ́ gbèǹde àlìkìyámà. Ọlọ́run ò fààyè ṣìnà lẹ̀ fún wa. Lọ́lọ́run fi ní ẹ fẹ́ yàwó méjì, àbí kẹ́ ẹ fẹ́ mẹ́ta, àbí kẹ́ ẹ fẹ́ mẹ́rin. Ọlọ́run wa ní tẹ́ ẹ bá wá ń bẹ̀rù, àbẹ́ bá ń páyà wípé tí n bá fẹ́ yàwó méjì, oúnjẹ wo ni mo fẹ́ fún? Tí n bá fẹ́ yàwó méjì, láyé wo ni mo fẹ́ fi tolé láàrin àwọn méjèèjì? Tí n bá fẹ́ yàwó méjì, ǹjẹ́ wàhálà ò ní dé bá gbèsè ayé mi? Ẹ yà dúró lórí ẹyọ kan. Ṣùgbọ́n gbogbo ọkùnrin tọ́lọ́run bá kẹ́ láyé tó bá níkápá lórí ìyàwó ẹ̀, gbogbo responsibility lórí obìnrin ẹ̀, ó gbọ́dọ̀ gbé lérí ìyàwó ẹ̀. Tó o bá lágbára kó ra mọ́tò fún ìyàwó rẹ̀, rà á. Tó o bá lágbára kó kọ́lé fún, kọ́ fún. Téèyàn ò bá fẹ́ kọ́lọ́hún ó jẹun níyà tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ alikiyama. Gbogbo ẹni tó bá wá pè gbogbo responsibility rẹ̀ lórí obìnrin, tóbìnrin náà ò bá wá ṣe ẹ̀tọ́ tiẹ̀ tó yẹ kó ṣe, ká fi í lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Obìnrin wọ́n wà flexible, ọpọlọ wọn kéré púpọ̀. Àwọn ọkùnrin lọ́lọ́run dá tó jẹ́ pé a lè darí wọn bó ti wù wá àti bá a ti fẹ́. Bá a bọ́lọ́run ṣe wá ní ká darí wọn bó ti wù wá àti bá a ti fẹ́ yìí náà, Ọlọ́run fi ààlà sí o. Ẹlòmíì ti di ó ti di ẹlẹ́ṣẹ̀ nínú ilé tó yẹ pé tíyàwó ẹ̀ bá sọ̀rọ̀ kẹ́ báyìí, ó ti gba ẹlẹ́ṣẹ̀. Ǹjọ́ Ọlọ́run pa wá lẹ́ṣẹ̀? Ǹjọ́ Ọlọ́run fààyè ẹ̀ lẹ̀ fún wa? Ọlọ́run ò fààyè ká na obìnrin lẹ̀lẹ̀ fún wa. Ọlọ́run wá sọ fún wa nínú Alukurani wípé tóbìnrin tíyàwó yín bá tiẹ̀ wá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, gbogbo ọkùnrin tó bá fẹ́ gbádùn ayé láyé kò gbọ́dọ̀ retí dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀. Ntọ́kùnrin gbọ́dọ̀ máa retí lọ́dọ̀ ìyàwó ẹ̀ ní gbogbo ìgbà náà ni wípé aburú lobìnrin gbọ́dọ̀ ṣe. Gbogbo ọkùnrin tó bá ti wá ń retí aburú lọ́dọ̀ ìyàwó ẹ̀, nígbà tí ìyàwó ẹ̀ bá ṣe mistake ṣe dáadáa, á gbà pé mistake. Tí bá ti wá ń retí aburú ní gbogbo ìgbà, gbogbo ohun tóbìnrin bá lè ṣe kò ní rò sẹ́ẹ̀mejì, kò ní ríro, kò sì ní kàákún débi wípé yóò wá sọ ìyàwó ẹ̀ di ẹlẹ́ṣẹ̀ nínú ilé. Ọlọ́run ní táwọn ìyàwó yín tí wọ́n bá ṣe ń tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ní ẹ ṣe wáàsí fún wọn o, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀ pé ah, ìyá alágbájá ń tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, ìyá alágbájá báyìí ló ṣe yẹ kó rí, ìyá alágbájá báyìí ló ṣe yẹ kó rí. Tẹ́ ẹ bá ti wá ṣe wáàsí fún wọn, Ọlọ́run ní tẹ́ ẹ bá ṣe wáàsí tí wọn ò bá wá gbọ́, wájúrù una, ẹ̀yàn ibùsùn wọn lódì, yan orí bẹ́ẹ̀dì ẹ̀ lódì, má débẹ̀, fòrùn dùn. Àwọn obìnrin kan wá wà tó jẹ́ pé bó ò fún wọn lóúnjẹ wọn ríro, ibùsùn pọ̀ yẹn lódì wọn ríro. Ọlọ́run wá ní wádìrìbù una, nínà tọ́lọ́run wá ní ká nà wọ́n, ṣé pankẹ́rẹ́ lọ́nà ni a ṣe wọ́n ni àbí blálà? Ọlọ́run ọ̀fà yí ẹlẹ́lẹ̀ fún wa o. Ẹ kàn rọra nà wọ́n díẹ̀ ni, kì í ṣe pé wàá lọ mú pankẹ́rẹ́ àbọ̀ wàá lọ. Ẹlòmíì ó ti ní blálà tí fi ná ìyàwó ẹ̀ nínú ilé. Gbogbo ọkùnrin tí máa ń ṣe bẹ́ẹ̀ yóò jìyà Ọlọ́run tó bá dijọ́ gbéǹde àlìkìyàmà. Arákùnrin kan, arákùnrin náà nínú àwọn ẹrú ni nílẹ̀ Lárúbáwá, ó wá lọ fẹ́ obìnrin kan. Obìnrin yìí wọ́n ń pè ní Rọ́dìyàtù Nàbíyì. Obìnrin yìí lẹ́yìn Ànábì Muhammad, obìnrin yìí lòun ò ní lọ́kọ toró lòun kẹ́ obìnrin yìí, ó sì lówó púpọ̀. Ànábì Muhammad wá sọ fún un pé Àníká usunnati fàmà rọ̀gíbà ansunnati falẹ́sà minni. Ìlọ́kọ ìfẹ́yàwó nínú súnà èmi Ànábì Muhammad ni. Gbogbo ọkùnrin àbí gbogbo obìnrin tó bá lòun ò ní fọ́kọ, àbọ́kùnrin tó bá lòun ò ní níyàwó, Ànábì ní kò sí nínú ìjọ mi, pé àfi kóbìnrin yìí ó lọ lọ́kọ. Obìnrin wa lọ sí ìgbèríko kan nílẹ̀ Lárúbáwá, ó wá lọ ra ẹrú, ó wá fẹ́ Ẹrú yìí lọ́kọ. Ó wá kó gbogbo ohun tó ní, ó wá kó fún, ó fi gbà fún ọkùnrin nígbà pé òun gbà fún ọkọ òun. Ó wá di níjọ́ kan, ọkùnrin wá jáde, ó wá lọ síbi tó ti máa ń ṣeré pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Ó wá ń sọ fún wọn pé, à, olówó ìlú yín nílùú Madina, òun ni ọkọ rẹ̀. Àwọn èèyàn wá ní, àà, ìwọ níbo ló ti fẹ́ jọkọ Rọ́díà? Ó tiẹ̀ lè rí bàtà rẹ̀ gan bèlè tàṣe pọ́ jọkọ rẹ̀. Ló bá bínú lọlé, ló bá lọ báyàwó ẹ̀. Ó ní wọ́n rálì, ó ní mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, tó o bá sì fóun, òun ó sì ṣépè fún ọ nísìn. Ìyẹn bẹ̀rù Ọlọ́run látara rẹ̀ pé kóun ó má rí bínú ọkọ òun. Ló bá kúnlẹ̀ pé kí ló fẹ́, kí ló nídìí, gbogbo ohun tó bá fẹ́ òun ó fún un. Ó lóun ò fẹ́ nǹkan kan. Ó ní tó ń fẹ́ náà ni wípé òun sọ fáwọn èèyàn pé òun lọ́kọ rẹ̀, àwọn èèyàn ò sì gbà pé lóòótọ́ ni, òun wá fẹ́ bọ́ ọ ṣe lọ́kọ láyà láàrin ọjà. Ìyẹn wá ní, à, kò ṣẹlẹ̀ rí. Ó ní bí ó bá ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ ńjọ́ kan tó ń fẹ́nu, tí ó bá sì ti fún un, òun ó ṣe pé fún un. Ìyàwó náà bá accept fún wọn, bá kóra wọn, ó dàrin ìjà. Nígbà tí wọ́n dàrin ìjà, Ọlọ́run wá ní rẹ̀ mọ̀lẹ́kà Jìbìrìlù lọ bá ń san nídìí. Rádìí àtúnàbí yìí ní wọ́n san nídìí, òun ló di ìnàkí tó fi jáde sínú igbó. Ìbínú Ọlọ́run lọ́kàn gbogbo ẹni tó náà bá tírìtì ìyàwó ẹ̀ lọ́nà tí ọ̀dà, kó náà máa retí ìbínú Ọlọ́run. A gbọ́dọ̀ tírìtì àwọn obìnrin yìí ní tírìtì tí ò dá, torí wọn kì í ṣerú wa, ẹnìkejì wa ni wọ́n. Bí wọ́n ṣe ní responsibility lọ́dọ̀ wa, làwa náà ní responsibility lọ́dọ̀ wọn. Ẹlòmíì ti sọ, ọkùnrin míì ti sọ ìyàwó ẹ̀ dẹrú nínú ilé, tó jẹ́ pé gbogbo ń tó bá nídìí láyé, ìyàwó ẹ̀ ni. Kódà ẹlòmíì fẹ́ lè sọ pé kíyàwó òun máa wẹ̀ fún un níbi tó render ìyàwó ẹ̀ useless dé. Àwọn obìnrin, a gbọ́dọ̀ rí wọn gẹ́gẹ́ bí wípé Ọlọ́run dá wọn tì wá, gẹ́gẹ́ bí wípé a lè dáyé gbé tá a bá rí wọn, àwọn náà ò lè dáyé gbé tí wọn ò bá rí wa. Ọlọ́run fi wá tì wọ́n, Ọlọ́run fún àwọn náà tì wá ni. Ṣùgbọ́n responsibility tiwa lọ́dọ̀ wọn ó pọ̀ ju responsibility tiwọn lọ́dọ̀ wa lọ. Gbogbo ohun tí wọ́n nídìí láyé, ọ̀run wa lọ́lọ́run dá sí. Àtòkù wọn, àtàyè wọn, tí wọ́n bá ti dọ́dọ̀ wa, tá a ti fẹ́ wọn gẹ́gẹ́ bí ìyàwó, tá a sì ti pay responsibility wa tó yẹ ká pay síwájú kí wọ́n tó di ìyàwó tá a ti ṣe fún wọn, a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ti fi wọ́n tì wá o. Gbogbo ohun tí wọ́n bá wá ṣe, Ọlọ́run ó bi wá léèrè lórí ẹ̀. Èyí tó wá lágbára jù lórí responsibility wa lórí obìnrin, òun náà ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ń sin lọ́hùn tíyàwó rẹ̀ ò sin Ọlọ́hun, tó ti wò ó wípé ẹ̀sìn ò gbọmọlà, ẹ̀sìn bàbá ò gbọmọlà, ẹ̀sìn ọkọ ò gbàyàwó là. Nínú responsibility wa ni pé àwọn ìyàwó wa, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ nípa Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n máa sin Ọlọ́run. Báwa ti ń kírun, káwọn náà máa kírun. Ọkùnrin míì níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, Ọlọ́run ní kí pòkì lọ́kùnrin kó lọ fẹ́ pòkì lóbìnrin, Kírísítẹ́nì lọ́kùnrin kó lọ fẹ́ Kírísítẹ́nì lóbìnrin o. Ibi táwa mùsùlùmí tá a ti ń ṣe mistake díẹ̀díẹ̀ nìyẹn pé, ah, tí n bá ti fẹ́, yóò bá mi ṣẹ̀sìn mi, yóò bá mi di mùsùlùmí. Tí Ọlọ́run bá tó bí tí tó, tí ẹ̀sìn ò bá du obìnrin yẹn lára, tọkọ bá kú ṣáájú ìyàwó ẹ̀, gbogbo ọmọ tó bí ó di kèfèrí nìyẹn o. A gbọ́dọ̀ wo kinní yìí dáadáa, ká wo agbègbè yìí dáadáa. Obìnrin tá a bá fẹ́ fẹ́ tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá fẹ́ bá wa ṣẹ̀sìn, síwájú kó tó wọlé ni kó ti máa bá wa ṣẹ̀sìn, ká sì ti rí pé ẹ̀sìn dùn la. Kì í ṣe pé tó bá wọlé tán la fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀. Tá a bá fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀, wàhálà ni ó padà dà. Àwa mùsùlùmí, a gbọ́dọ̀ kíyèsí àárín yìí dáadáa. Ọmọ mùsùlùmí mi yóò lóhùn rọ́mọ mùsùlùmí ẹgbẹ́ òun lóbìnrin láti fẹ́. Báwo ni wọ́n náà ṣe múra? Báwo ni múra rẹ ṣe rí? Ìrìn wo ni wọ́n náà rìn tó fi rọ́mọ mùsùlùmí ẹgbẹ́ rẹ fẹ́? Ọmọ mùsùlùmí lóbìnrin aníjọ́ tọkùnrin tí ń pè ń, ọkùnrin mùsùlùmí ò pè ń rí, níbo ni wọ́n náà rìn sí? A gbọ́dọ̀ kíyèsí àárín yìí dáadáa. Gbogbo ẹni tí ó bá fẹ́ ṣiṣẹ́ láàárọ̀ kó yí dànù lọ́wọ́ alẹ́, ó gbọ́dọ̀ kọ́ ìyàwó ẹ̀ bí wọ́n ṣe ṣẹ̀sìn. Ó gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ nípa Ọlọ́run. Responsibility tó lágbára jù ni. Gbogbo ọkùnrin tí bá ń ṣẹ̀sìn tíyàwó rẹ̀ ò bá ṣẹ̀sìn, tó bá dijọ́ gbé ilẹ̀ alikiyama, ẹ̀sìn tìyàwó tí ò ṣe ni wọ́n fi da ẹ̀sìn ti ẹnu o. A gbọ́dọ̀ mójútó àárín yìí dáadáa, kọ́lọ́hún má bàa jẹ wá ń yà tó bá dijọ́ gbéǹde alikiyama. Gbogbo àwọn ọkùnrin tí Ọlọ́run dá ní mùsùlùmí tí a sì fẹ́ ṣe responsibility wa, bíbò àṣírí táfi pé gbogbo responsibility náà, Ọlọ́run ó bò wá láṣìírí. Ọlọ́run ò ní sọ wá di ìyàwó nínú ilé, kò ní sọ wá di gbẹ̀wù dání. Ọlọ́run ó jẹ́ àárí ẹ̀tọ́ wa ṣe lórí ìyàwó wa, lórí àwọn ọmọ wa. Ọlá Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ń tá a fẹ́ ṣe pátá lórí àwọn ọmọ, lórí ìyàwó, Ọlọ́run ó jẹ́ àárí ṣe. Ìyàwó tó bá lálùbáríkà ní bí máa dùnnú, ìyàwó rẹ̀ ní bí máa yọ̀. Wọ́n máa ń sọ fáwọn èèyàn, Ẹ má jẹ́ kéèyàn mánéjì obìnrin fẹ́. Gbogbo ọkùnrin tó bá mánéjì obìnrin fẹ́, pé mo mánéjì ìyàwó mi àbí mo ṣàánú ẹ̀ ni mo fi fẹ́, yóò padà kábàámọ̀ ni. Gbogbo ẹni ó bá fẹ́ àánú fẹ́ obìnrin pé ah, mo sì ṣàánú ọmọbìnrin yìí ni mo fi fẹ́, yóò padà sàbámọ̀ lẹ́yìn rẹ̀ ni. Àánú òṣìṣẹ́ fẹ́ obìnrin. Kọ́lọ̀ ń kọ́ wọlé Al-Qur'an. Gbogbo àwọn ọmọbìnrin, gbogbo àwọn ọmọkùnrin wa tó fẹ́ níyàwó, Ọlọ́run bá wa yàn fún wọn. Gbogbo àwọn ọmọbìnrin wa tó fẹ́ lọ́kọ, Ọlọ́run bá wa yàn fún wọn. Ọlọ́run má jẹ́ àwọn ọmọbìnrin wa, má jẹ́ wọn ó ṣíléyà. Àwọn ọkùnrin wa, Ọlọ́run má jẹ́ wọn ó gbé egun eléegun. Àlùbáríkà ọlá Al-Qur'an, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run. Bàbá wa fẹ́yàwó, Ọlọ́run jẹ́ abímọ alálùbáríkà. Gbogbo ẹni tí wọ́n ń kan fìtínà lórí ìyàwó tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run kó má ṣà bá ṣàtúnṣe ń bẹ̀. Gbogbo ẹni tí ilé rẹ̀ ń dàrú lọ́wọ́, Ọlọ́run bá wa tún ṣe. Gbogbo ọkùnrin tí ò rí responsibility rẹ̀ gbọ́, Ọlọ́run bá wa bò láṣìírí, Ọlọ́run jẹ́ ó rí responsibility rẹ̀ ṣe. Àlùbáríkà ọlá Al-Qur'an. Ìlú Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Nàìjíríà, Ọlọ́run bá wa tún ṣe. Àrùn COVID-19, Ọlọ́run bá wa kásẹ̀ rẹ̀ lẹ̀ kúrò Nàìjíríà pátápátá. Àlùbáríkà ọlá Al-Qur'an. Ọlọ́run má jẹ́ á bá lọ, má jẹ́ bí wa ó bá lọ, má jẹ́ àwọn ọmọ wa ó bá lọ. Gbogbo àwọn tó ti bá lọ tó jẹ́ mùsùlùmí, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn tó wà lórí àìsàn náà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run bá wa wò wọ́n sàn. Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run. Ìlú Èkó, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ibi tẹ́nì kọ̀ọ̀kan wa ti wá sílùú Èkó, Ọlọ́run má jẹ́ bẹ́ẹ̀ ó dàrú. Nasrullah Al-Fatih lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àlùbáríkà ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹgbẹ́ Ìsìláàmù lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Àlùbáríkà ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la haulan wala quwwatan illa billahi al-aliyyil azim, la haulan wala quwwata illa billahi al-aliyyil azim, la haulan wala quwwata illa billahi al-aliyyil azim. Iléeṣẹ́ wa yìí, Ọlọ́run jẹ́ ó máa gbòòrò, jẹ́ ó máa lọ wájú sí o. Ọlọ́run má jẹ́ ó lọ ẹ̀yìn. Àlùbáríkà ọlá Ànábì wa Muhammad, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.